Ẹ kalẹ́, àsìkò àtòrọ̀. Ìròyìn jákèjádò rèé láti ìkànnì Kaftan Television. Ògúnlékè Samuel Olúbáyọ̀ ní oníròyìn lálẹ́ yìí. Àjọ tó ń gbógun ti ìṣòwò ìlú mọ̀kùmọ̀kù nílẹ̀ yìí, EFCC, ló ti bẹ àwọn ọlọ́pàá àgbáyé láti ràn wọ́n lọ́wọ́ ní mímú àwọn amòòkùnṣìkà tí wọ́n ń gbé òkè òkun kó owó orílẹ̀-èdè Nàìjíríà mì nípa lílo ojú òpó ayélujára. NBS ti bẹ̀rẹ̀ iṣẹ́ lójúnà àti lè mọ òpin ilẹ̀ ìpínlẹ̀ Imo àti Rivers. Ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Cameroon lọ́jọ́rùú ni wọ́n ti fi léde pé àwọn yóò bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́.
Yorùbá ló láṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté tẹnitẹni. Èkísà ń ta àtàn. Bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́. Bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bàbá pèrè akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń pèrè ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú. Àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì. Àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n. Ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà? Lẹ́yìn Adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá, à ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ ràn wá lọ́wọ́ láti mú àwọn tí wọ́n kówó wa ná, àjọ EFCC bẹ Interpol. Àjọ tó ń gbógun ti ìṣòwò ìlú mọ̀kùmọ̀kù nílẹ̀ yìí, EFCC, ló ti bẹ ọlọ́pàá àgbáyé láti ràn wọ́n lọ́wọ́ ní mímú àwọn amòòkùnṣìkà tí wọ́n ń gbé òkè òkun kó owó orílẹ̀-èdè Nàìjíríà lọ lójú òpó ayélujára. Àjọ EFCC ló ti bẹ àwọn ọlọ́pàá Interpol náà láti fi ojú àwọn ọ̀bàyéjẹ́ àti olóṣèlú tí wọ́n hùwà ìbàjẹ́ lórílẹ̀‐èdè yìí hàn, tí wọ́n sì na pápá bora lọ sí ilẹ̀ òkèèrè. Alága fìdíhẹ àjọ EFCC Muhammad Umar Abba bẹ ẹgbẹ́ yìí nígbàtí National Central Bureau of Interpol ti orílẹ̀-èdè Nàìjíríà léyìí tí Garba Baba Umar léwájú wá ṣe àbẹ̀wò sí olúùlú iléeṣẹ́ àjọ EFCC tó wà ní ìlú Àbújá. Abba fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àjọ EFCC nílò ìrànlọ́wọ́ iléeṣẹ́ Interpol lójúnà àti lè fojú àwọn ọ̀bàyéjẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà léde. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àjọ EFCC nílò ìrànlọ́wọ́ iléeṣẹ́ Interpol lójúnà àti lè máa gbọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ àṣírí àwọn ọ̀bàyéjẹ́ náà kí wọ́n lè fọ orílẹ̀‐èdè Nàìjíríà mọ́. Ìfìyàjẹni látàrí ìṣẹ̀lẹ̀ EndSARS, orílẹ̀-èdè Nàìjíríà kàn sí ìjọba ilẹ̀ Amẹ́ríkà. Ìjọba àpapọ̀ ló ti ní àwọn ti kàn sí ìjọba Amẹ́ríkà látàrí ìdúkokò mọ́ni ilé ìgbìmọ̀ asòfin orílẹ̀-èdè Amẹ́ríkà lórí ìgbésẹ̀ wọn láti fìyà jẹ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ó lọ́wọ́ nínú làásìgbò àti rògbòdìyàn tí ó ṣẹlẹ̀ lásìkò ìfẹ̀hónú EndSARS. Mínísítà fún ọ̀rọ̀ ilẹ̀ òkèrè Geoffrey Onyeama ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ nígbà tí ó ń jábọ̀ fún iléeṣẹ́ ààrẹ lẹ́yìn ìgbìmọ̀ aláṣẹ lásìkò tí wọ́n ṣe ìpàdé pàtàkì nílé ìgbé ààrẹ léyìí tí ààrẹ Muhammadu Buhari darí nílùú Àbújá. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà ti kàn sí ìjọba Amẹ́ríkà láti fi ẹjọ́ ìhà tí wọ́n hàn fún ilẹ̀ Amẹ́ríkà, nígbà tí ó sọ pé kì í ṣe ẹ̀tọ́ ìgbìmọ̀ asòfin orílẹ̀-èdè Amẹ́ríkà láti gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Ó ní síbẹ̀síbẹ̀ àwọn gbọ́dọ̀ fi èrò ọkàn àti ìhà tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kọ sí ìṣẹ̀lẹ̀ náà hàn gbangba fún wọn. Ó ní àwọn tí bù wọ́n gbọ́ ipa tí orílẹ̀-èdè Nàìjíríà kó látàrí gbogbo ìṣẹ̀lẹ̀ náà, ní bí ó ti jẹ́ pé dandan ni fún ilé ìgbìmọ̀ asòfin lábẹ́ ìṣèjọba àwarawa láti gbọ́ ẹjọ́ ọ̀tún àti tòsì kí wọ́n tó gbé ìgbésẹ̀ wọn. Àwọn ajínigbé Jí ọmọ àti ìyá ọ̀kan lára ẹ̀ṣọ́ aláàbò Àtíkù gbé. Àwọn amòòkùnṣìkà ajínigbé náà ni ìròyìn ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n jí ọmọ ìyàwó ọ̀kan lára àwọn ẹ̀ṣọ́ aláàbò Àtíkù Abubakar tí ó jẹ́ igbákejì ààrẹ nílẹ̀ Nàìjíríà tẹ́lẹ̀ gbé ní Yorùdé Pate ní ìpínlẹ̀ Yola. Ìwádìí fi yé ni lọ́jọ́rùú pé àwọn amòòkùnṣìkà ọ̀hún ṣe iṣẹ́ láabi náà lẹ́yìn tí wọ́n ti gbọ́ pé àwọn èèyàn náà ti dé pẹ̀lú igbákejì ààrẹ àná lópin ọ̀sẹ̀. Àwọn amòòkùnṣìkà ọ̀hún náà ni wọ́n rò pé ẹ̀ṣọ́ aláàbò náà máa lówó lọ́wọ́ látàrí bí ó ti ṣe súnmọ́ igbákejì ààrẹ náà tímọ́tímọ́. Ìdí nìyí tí wọ́n fi ń wá láti jí gbé, ṣùgbọ́n tí wọ́n gbé ọmọ àtìyá rẹ̀ àti aya rẹ̀ nígbà tí wọn kò rí i. A tún gbọ́ pé lọ́jọ́rùú kan náà wọ́n jí ẹ̀gbọ́n ọmọ ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Adamawa kan gbé. Ìròyìn ẹsẹ̀ kùkú fi yé ni pé ẹ̀gbọ́n ọmọ ilé ìgbìmọ̀ asòfin náà Amantukọ Yẹtùsúrì ní àwọn afurasí Fúlàní agbébọn jí gbé nílé rẹ̀ tí ó wà ní Mbulo, tí wọ́n sì ń béèrè owó tí ó tó 50 mílíọ̀nù náírà. Ìròyìn fi yé ni pé àwọn ọ̀bàyéjẹ́ Fúlàní agbébọn náà wọ agbègbè ọ̀hún ní nǹkan bíi agogo 2 òru, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè láti lè fi dáyàjá ẹnikẹ́ni tí ó lè fẹ́ dí wọn lọ́wọ́. Lẹ́yìn èyí ni wọ́n wọlé arákùnrin náà tí wọ́n sì jí i gbé lọ. Bí wọ́n ti ń gbé arákùnrin náà lọ ni wọ́n ń pariwo pé àwọn kò ní í dá a padà tí àwọn ẹbí rẹ̀ kò bá san owó tí ó tó 50 mílíọ̀nù. Alukoro àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Adamawa, DSP Suleiman Nguroje, fi ìdí ìṣẹ̀lẹ̀ méjèèjì náà múlẹ̀, ṣùgbọ́n tí kò sọ jù bẹ́ẹ̀ lọ. Haumi ẹgbẹ́ òṣèlú gbogbo nílẹ̀ yìí pẹ̀lú àwọn tí yóò máa darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC. Àwọn aláṣẹ ẹgbẹ́ òṣèlú APC ní wọ́n ti ń dúnkokò mọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé ẹgbẹ́ òṣèlú náà yóò jọ wọ́n lójú pẹ̀lú ìgbésẹ̀ tí wọ́n pè ní dídarapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC lọ́nà tó yanilẹ́nu. Nígbà tí ó ń sọ̀rọ̀ lánàá níbi ó ṣe ṣe ìpàdé pẹ̀lú àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin àgbà tí ó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC ní yàrá kínní ti ilé ìgbìmọ̀ asòfin náà, alága ìgbìmọ̀ fìdíhẹ́ tí ó tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Yobe Mai Mala Buni ti fọwọ́sọ̀yà pé ẹgbẹ́ náà ni yóò sì máa jẹ́ aṣíwájú fún àwọn ẹgbẹ́ òṣèlú tó kù lórílẹ̀‐èdè yìí. Ó ní kódà yóò ya ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lẹ́nu níbi ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú nílẹ̀ yìí yóò ṣe máa darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC léyìí tí yóò pọ̀ tó bẹ́ẹ̀ débi pé àwọn ènìyàn yóò sọ pé irú rẹ̀ kò tí ì ṣẹlẹ̀ rí. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ẹgbẹ́ òṣèlú APC ni yóò máa léwájú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ilé ìgbìmọ̀ asòfin àgbà yóò ṣèwádìí ohun tí ó fa làásìgbò ní Kàlàbà. Ilé ìgbìmọ̀ asòfin àgbà nílẹ̀ yìí ló ti bẹ̀rẹ̀ ìwádìí nípa làásìgbò tó wáyé ní Kàlàbà lọ́jọ́ 23 sí ọjọ́ 24 oṣù kẹwàá, léyìí tí ó fa fífi ẹ̀mí ṣòfò àti bíba ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́, léyìí tí wọ́n fi ìfẹ̀hónúhàn EndSARS bójú. Nínú ọ̀rọ̀ tí wọ́n fi tó àwọn oníròyìn létí nílùú Calabar lọ́jọ́rùú, sẹ́nitọ̀ tó ń ṣojú ẹkùn gúúsù Cross River Jason Bassey náà ló ní ilé ìgbìmọ̀ asòfin àgbà pè fún ìwádìí náà látàrí bí òun ti fi tó ilé ìgbìmọ̀ asòfin àgbà létí pé kò yẹ kí àwọn dákẹ́ lórí ọ̀rọ̀ náà. Ìgbésẹ̀ náà léyìí tí sẹ́nitọ̀ Clifford Odia tó ń ṣojú ẹkùn àárín gbùngbùn Edo, Stella Oduah Adase tí ó ń ṣojú ẹkùn àríwá Anambra, Betty Apiafi tí òun ń ṣojú ẹkùn ìwọ̀ oòrùn Rivers, Akon Eyakenyi ti ẹkùn Akwa Ibom, Kabiru Bakiya ti ìpínlẹ̀ Katsina àti àwọn mẹ́fà mìíràn ṣe agbátẹrù fún nípa àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo, àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, àwọn amòfin Àti àwọn tí ó nípa láti ṣe ìwádìí tó lọ́ọ̀rìn lórí ìṣẹ̀lẹ̀ apanilẹ́kún náà wáyé tí ó wáyé ní ọjọ́ 24 oṣù kẹwàá ọdún 2020. Ilé ìgbìmọ̀ aṣòfin yóò ṣòfin láti lè jẹ́ kí àwọn ilé ẹ̀kọ́ agbẹjọ́rò nílẹ̀ yìí jẹ àǹfààní owó ìrànwọ́. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ yìí náà ni wọ́n ti pinnu láti ṣe òfin tí yóò mú kí àwọn ilé ẹ̀kọ́ tí wọ́n ti ń kọ́ bí a ṣe ń rojọ́ ní tìbútòrò ilẹ̀ yìí máa jẹ àǹfààní owó ìrànwọ́ eléyìí tí ìjọba ń rí gbà lórí owó orí, léyìí tí yóò wáyé ní ṣíṣe àtúnṣe ìwé òfin ìrànwọ́ fáwọn ilé ẹ̀kọ́ gíga ti ọdún 2007 eléyìí tí wọ́n ti ṣe sẹ́yìn. Àbá òfin ọ̀hún ló ti kọjá ìpele kejì báyìí nílé ìgbìmọ̀ aṣòfin àgbà. Nínú ọ̀rọ̀ rẹ̀ lórí àbádòfin náà, Sẹ́nitọ̀ Michael Ọpẹ́yẹmí Bámidélé tí ọmọ ẹgbẹ́ òṣèlú APC tí ó ń ṣojú ẹkùn àárín gbùngbùn Èkìtì ní àbádòfin náà ni wọ́n ti kà níwájú ilé fún ìgbà àkọ́kọ́ ní ọjọ́ Àlàmísì ọjọ́ 28 oṣù karùn-ún ọdún 2020, léyìí tí ó ń pè fún àtúnṣe àwọn apá kan nínú ìwé òfin Education Trust Fund. Tí a bá padà dé, Amẹ́ṣiṣe ìkìlọ̀ fún àwọn agbaṣẹ́ṣe òpópónà ojú irin Èkó sí Ìbàdàn. Ẹ má yí kúrò níbẹ̀, à ń padà bọ̀.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé ohun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀nyí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrósùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrósùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ́ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn jákèjádò ń tẹ̀síwájú. Ìròyìn lẹ́ka ọrọ̀ ajé. Iléeṣẹ́ ìjọba tó ń ṣàmójútó òpin ilẹ̀ oníkálukú NBS ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ìpínlẹ̀ Imo àti Rivers. NBS ti bẹ̀rẹ̀ iṣẹ́ lójúnà àti lè mọ òpin ilẹ̀ ìpínlẹ̀ Imo àti Rivers. Iléeṣẹ́ NBS léyìí tí ọ̀gágun àgbà Àdàmú Adájí léwájú fún sọ̀rọ̀ lánàá ní bí ó ti ṣíṣọ lójú ikọ̀ tí yóò máa ṣiṣẹ́ ìpínlẹ̀ Imo àti Rivers ní ìjọba ìbílẹ̀ Ohaji Egbema ní ìpínlẹ̀ Imo. Ó ní ikọ̀ ìpínlẹ̀ Imo àti Rivers ní ìrètí wà pé wọn yóò ṣiṣẹ́ dójú àmì láti lè fi òdiwọ̀n ibi tí ilẹ̀ ìpínlẹ̀ kọ̀ọ̀kan dé hàn láì ṣe ìmẹ́lẹ́, léyìí tí iṣẹ́ náà yóò sì gbà wọ́n ní oṣù 2 gbáko. Àwọn ibi tí iṣẹ́ náà kàn ní Àdájí ní ìpínlẹ̀ Imo àti Ọ̀gùtà, ìjọba ìbílẹ̀ Ohaji Egbema, ìwọ̀ oòrùn Òwèrì, Ngọ̀pálá, Ndọ́ni, Emuocha, Emuoha, Ikwere, Etche àti Egbema ní ìpínlẹ̀ Rivers. Ó ní wọ́n rọ àwọn ikọ̀ náà láti ṣiṣẹ́ wọn bí ó ti tọ́ àti bí ó ti yẹ, kí wọ́n sì mú àbájáde tó ní òṣùwọ̀n dáadáa wá. Amaechi ṣe ìkìlọ̀ fún àwọn agbaṣẹ́ṣe òpópónà ojúrin Èkó sí Ìbàdàn. Mínísítà fún ìgbòkègbodò ọkọ̀ nílẹ̀ yìí, Ọ̀gbẹ́ni Rotimi Amaechi, lánàá ló ti ṣe ìkìlọ̀ fún àwọn agbaṣẹ́ṣe òpópónà ojúrin Èkó sí Ìbàdàn láti jáwé sóbì iṣẹ́ wọn, nítorí pé oṣù kínní ọdún 2021 ni wọn yóò ṣí òpópónà ojúrin náà. Nígbà tí ó ń ṣe àbẹ̀wò sí àwọn agbaṣẹ́ṣe ilẹ̀ China ECC náà, Amaechi ní òun yóò gbé àwọn tó mọ̀ nípa iṣẹ́ náà wá láti wá wo bí àwọn agbaṣẹ́ṣe náà ṣe ń tẹpẹlẹ mọ́ iṣẹ́ wọn ọ̀hún sí, tí wọn yóò sì fún wọn ní gbèdéke iṣẹ́ tí wọn yóò máa ṣe lójúmọ́ lójúnà àti lè parí iṣẹ́ náà kí ó tó di àkókò tí wọn yóò ṣí òpópónà ojú irin náà fún lílò. Ó tún dúnkokò pé tí àwọn agbaṣẹ́ṣe náà kò bá lè fi àwọn irinṣẹ́ eléyìí tí wọ́n ń lò, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ àti àwọn lébìrà tí wọ́n ń lò láti ṣe òpópónà ojú irin Èkó sí Ìbàdàn ń hàn, ìjọba kò ní gbé iṣẹ́ òpópónà ojú irin Kánò sí Kaduna fún wọn. Lórí òfin ìgbétìpa ẹnubodè, ìgbìmọ̀ jábọ̀ fún iléeṣẹ́ ààrẹ. Mínísítà fún ètò ìṣúná àti ìnáwó nílẹ̀ yìí, Ọ̀mọ̀wé Zainab Ahmed, lọ́jọ́rùú náà ló ti sọ pé ìgbìmọ̀ ààrẹ lórí ṣíṣí ẹnubodè ní Nàìjíríà gbogbo yóò jábọ̀ fún ààrẹ Muhammadu Buhari láìpẹ́. Ahmed tí ó jẹ́ alága fún ìgbìmọ̀ náà sọ̀rọ̀ ọ̀hún nígbà tí ó bun àwọn oníròyìn gbọ́ lẹ́yìn ìpàdé tí ìgbìmọ̀ aláṣẹ lẹ́yìn tí ààrẹ Muhammadu Buhari fúnra rẹ̀ darí rẹ̀ ní ilé ìgbé ààrẹ. Mínísítà náà tún fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ìdágẹ́gẹ́ ètò ọrọ̀ ajé tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ yìí kò ní pẹ́ tí yóò fi kógbá nílẹ̀, nítorí pé ẹ̀ka ìjọba tó ń ṣàbójútó ètò ọrọ̀ ajé ESP ti ń gbé àwọn ìgbésẹ̀ tó lọ́rìn. Ọ̀rọ̀ yìí ń ló sọ ní bí ó ṣe ń fi ìdánilójú rẹ̀ hàn pé kò sí èrò láti gba ìwé àbá ètò ìṣúná ti ọdún 2020 tí wọ́n ti fi ṣọwọ́ sí ilé ìgbìmọ̀ asòfin àgbà náà padà. Bí ẹ kò bá gbàgbé, ààrẹ Muhammadu Buhari ló ti gbé àwọn ẹnubodè ilẹ̀ yìí tìpa nínú oṣù kẹjọ ọdún tó kọjá lọ látàrí pé àwọn amòòkùnṣìkà gan gbé oògùn olóró àti àwọn èrè oko kọ̀ọ̀kan wọlé sí orílẹ̀-èdè yìí lọ́nà àìtọ́. Àbá ìṣúná fún àwọn ohun tó bàjẹ́ lásìkò ìfẹ̀hónúhàn EndSARS jẹ́ 100 bílíọ̀nù náírà. Àgbájọpọ̀ àwọn ilé-iṣẹ́ aládàáni tí wọ́n ń gbógun ti àrùn COVID-19 CACOVID ni wọ́n ti gùn lé níná owó tí ó tó 100 bílíọ̀nù mílíọ̀nù náírà láti ra àwọn èròjà fún àwọn ọlọ́pàá àti àwọn ọ́fíìsì ọlọ́pàá tí ó tó 44 tí ó bàjẹ́ lásìkò ìfẹ̀hónúhàn EndSARS ṣe. Alága CACOVID tí ó tún jẹ́ gómìnà báǹkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà Godwin Emefiele náà ni ó fi ọ̀rọ̀ ọ̀hún léde nílùú Èkó nígbà tí ó ń jábọ̀ àwọn ìgbésẹ̀ gbogbo eléyìí tí ẹgbẹ́ náà ti gbé. Emefiele sọ̀rọ̀ yìí lásìkò tí àwọn lókọlókọ wà níkàlẹ̀, àwọn bíi aláṣẹ iléeṣẹ́ Aliko Dangote, Aliko Dangote fúnra rẹ̀, alága báǹkì UBA Tony Elumelu, adarí báǹkì Access Herbert Wigwe àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Báyìí ni Maina àti àwọn tó kù ṣe jí bílíọ̀nù 14 owó ìfẹ̀yìntì gbé. Ìgbẹ́jọ́ alága àjọ tó ń bójútó owó àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì tẹ́lẹ̀ Abdulrasheed Maina lórí ìṣòwò ìlú mọ̀kùmọ̀kù tẹ̀síwájú lọ́jọ́rùú, bó tilẹ̀ jẹ́ pé òun fúnra rẹ̀ kò sí ní ilé ẹjọ́. Ẹlẹ́rìí kan, arábìnrin Rukayat Ibrahim, sọ bí wọ́n ṣe jí owó tí ó lé ní bílíọ̀nù 14 nínú àsùnwọ̀n àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì náà. Nígbà tí ó ń jẹ́rìí níwájú ilé-ẹjọ́ tó ga jùlọ nílùú Àbújá, arábìnrin Rukayat Ibrahim ní níṣe ni Maina pẹ̀lú olórí àwọn òṣìṣẹ́ tẹ́lẹ̀ náà gba ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí kó owó náà sápò ara wọn. Ẹlẹ́rìí ọ̀hún tí ó jẹ́ olùwádìí fún àjọ tí ó ń rí sí ìṣòwòlú mọ̀kùmọ̀kù nílẹ̀ yìí EFCC sọ pé òun wà lára àwọn ìgbìmọ̀ tó ń ṣèwádìí ìṣòwò ìfẹ̀yìntì mọ̀kùmọ̀kù. Ó ní níṣe ni àwọn ọ̀bàyéjẹ́ náà lo orúkọ àwọn ayédèrú òṣìṣẹ́ fẹ̀yìntì láti kówó sí àpò ara wọn. Síwájú sí i, ọ̀rọ̀ ìdúpẹ́ Joe Biden yóò pè fún ìṣọ̀kan. Ẹ má yí kúrò níbẹ̀, à ń padà bọ̀.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀n yìí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrosùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ. Ẹ wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn jákèjádò ń tẹ̀síwájú. Ìròyìn ilẹ̀ òkèèrè. Ìgbésẹ̀ òfin yóò bẹ̀rẹ̀ lórí àwọn ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Cameroon. Ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Cameroon lọ́jọ́rùú ni wọ́n ti fi léde pé àwọn yóò bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ lórí àwọn ọmọ ogun mẹ́ta tí wọ́n lọ́wọ́ nínú wàhálà tí ó ṣẹlẹ̀ láàrin àwọn ènìyàn ẹkùn Anglophone léyìí tí làásìgbò ọ̀hún ti dé etí àjọ àgbáyé UN ní ọjọ́ 17 oṣù kejìlá. Ìpànìyàn náà wáyé ní ọjọ́ 14 oṣù kejì ní abúlé kan tí wọ́n pè ní Tumba lẹ́kùn àríwá ìwọ̀ oòrùn, níbi tí àwọn Anglophone àti àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo ti jọ fìtẹ̀ ìjà pẹ́ẹ́ta fún ọdún 3. Gẹ́gẹ́ bí ìwádìí ti fi yé ni, àwọn ọmọ wẹ́wẹ́ 10 pẹ̀lú àwọn obìnrin mẹ́ta ló kú lásìkò làásìgbò náà, tí àjọ àgbáyé ìyún UN sì ní àwọn tó bá ìṣẹ̀lẹ̀ náà rìn tó 23. Àwọn sọ́jà mẹ́ta ni yóò fojú hàn nílé ẹjọ́ àwọn ọmọ ogun tó wà ní Yaoundé láti jẹ́jọ́ ẹ̀sùn apànìyàn eléyìí tí wọ́n fi kàn wọ́n. Àwọn aláṣẹ ilẹ̀ Cameroon fà kékọ́rí fún oṣù 2 gbáko pé àwọn ẹ̀ṣọ́ aláàbò ló ní ẹ̀bi fún ìpànìyàn náà, ṣùgbọ́n tí ajàfẹ́tọ̀ọ́ ẹni sọ wípé níṣe ni àwọn ikọ̀ ọmọ ogun àti àwọn ẹ̀yà Fúlàní kan níbẹ̀ dúnbù àwọn ènìyàn náà bí ẹni pẹran. Ọ̀rọ̀ ìdúpẹ́ Joe Biden yóò pè fún ìṣọ̀kan. Ààrẹ tí ìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn lórílẹ̀‐èdè Amẹ́ríkà Joe Biden ló ti múra láti sọ̀rọ̀ ìdúpẹ́ rẹ̀ lórílẹ̀‐èdè Amẹ́ríkà Tí ó sì ń pè fún ìṣọ̀kan àwọn ọmọ ilẹ̀ náà lásìkò tí àrùn aṣekúpani coronavirus sì ń ṣòro bí agbọ́n báyìí. Àwọn ikọ̀ tó ń ṣàbójútó ìgbapò Joe Biden ní ààrẹ tí ìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn náà yóò sọ̀rọ̀ lórí àwọn ẹ̀tọ́ tí orílẹ̀-èdè Amẹ́ríkà nílò láti ṣe lásìkò aludé yìí lójúnà àti lè ṣẹ́gun àrùn aṣekúpani ọ̀hún pátápátá. Níbi orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe tún ní ìṣẹ̀lẹ̀ COVID-19 tí ó tó 95 báyìí lọ́jọ́ kan péré, tí àrùn ọ̀hún sì ti fò fẹ̀rẹ̀ sí ìdá 70 gẹ́gẹ́ bí ìfiléde iléèwé fásitì John Hopkins ti fi léde. Àkọọ́lẹ̀ àwọn tó wà nílé ìwòsàn, àwọn tó ń kú àti àwọn tó ń lùgbàdì àìsàn náà ní yòròyòrò ni ó ń pọ̀ sí i báyìí. Biden sọ tẹ́lẹ̀ pé ìṣèjọba òun yóò wá gbogbo ọ̀nà láti ṣẹ́gun àìsàn náà ní kété tí òun bá gba ìjọba ní oṣù kínní ọdún 2021. Ilé-ẹjọ́ gíga orílẹ̀-èdè New York ṣàtìlẹ́yìn fún àwọn ẹlẹ́sìn. Nínú ìjókòó 4 sí 5 ilé-ẹjọ́ gíga orílẹ̀-èdè Amẹ́ríkà dá ẹgbẹ́ àwọn ẹlẹ́sìn láre lórí awuyewuye eléyìí tí ó ń wáyé láàrin àwọn àti ìjọba Amẹ́ríkà lórí òfin tí ìjọba gbé kalẹ̀ látàrí àrùn COVID-19. Ẹjọ́ ọ̀hún léyìí tí ilé-ẹjọ́ ti dá àwọn ẹlẹ́sìn láre ń lọ wáyé látàrí pé ìjọba ilẹ̀ Amẹ́ríkà gbìyànjú láti fòfin de àwọn ilé ìjọsìn gbogbo láti máa ṣe àwọn ohun tí àwọn ẹlẹ́sìn náà kà sí àìtọ́. Kí ó tó di pé onídàájọ́ Ruth Bader jẹ́ Ọlọ́run nípè ni wọ́n ti bẹ̀rẹ̀ irú ẹjọ́ ọ̀hún tí ilé-ẹjọ́ sì ti pinwọ́ rẹ̀ nígbà náà. Lẹ́yìn ikú onídàájọ́ Ruth ni Barrett gba ìjọba rẹ̀ nínú oṣù kẹwàá. Bóyá COVID-19 wà tàbí kò sí, àwọn ènìyàn gbọ́dọ̀ máa ṣe eré ìdárayá, àjọ WHO náà ló sọ bẹ́ẹ̀. Àjọ tó ń bójú sí ọ̀rọ̀ ìlera lágbàáyé WHO sọ̀rọ̀ lọ́jọ́rùú pé àrùn COVID-19 kò yẹ kó dí àwọn ènìyàn lọ́wọ́ láti má ṣe ṣe eré ìdárayá. WHO ní kí ó tó di pé àrùn COVID-19 dé gan-an ní ọ̀pọ̀lọpọ̀ kò ti mú ṣíṣe eré ìdárayá ní ìbáàdà nínú àwọn ìlànà tí ó fún ara lókun tí ẹ̀ka tó ń rí sí okun ara nínú àjọ àgbáyé UN fi léde. Ó ní ṣíṣe eré ìdárayá jẹ́ ọ̀nà kan gbòógì tí ó mú ara jí pépé, tí ó sì jẹ́ pé àìṣe eré ìdárayá lè fa àléébù bá àgọ́ ara. WHO wá gba gbogbo àwọn ènìyàn lágbàáyé ní ìmọ̀ràn láti máa ṣe eré ìdárayá dáadáa lójúnà àti lè ní okun eléyìí tí ó péye. Ìròyìn látàgbò amúlùúdùn. Beyonce náà ló ti léwájú nínú ìfiléde àmì ẹ̀yẹ Grammy. Gbajúgbajà olórin tàkasúfèé Beyonce ló ti léwájú nínú ìfiléde fún ti àmì ẹ̀yẹ Grammy ní bí wọ́n ti fi àwo orin rẹ̀ eléyìí tí ó pè ní Black Parade léde, tí ó sì ń léwájú pẹ̀lú ìfiléde 9. Beyonce ń ló ti ń léwájú fún àmì ẹ̀yẹ orin àti àwo tó gáyàtà jùlọ pẹ̀lú orin rẹ̀ eléyìí tí ó pè ní Black Parade, léyìí tí ó fi sọrí àkókò tí àwọn ọmọ ilẹ̀ adúláwọ̀ mọ̀ pé àwọn ti bọ́ lóko ẹrú àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà. Orin ọ̀hún ló wà lára àwọn orin 40 àkọ́kọ́ tó ń léwájú lẹ́ka orin tàkasúfèé àti R&B. Orin Beyonce tí ó pè ní Black is King, Brown Skin Girl, Savage àti àwọn mìíràn náà ni wọ́n mú sára àwọn orin tí ó kájú òṣùwọ̀n láti díje fún àmì ẹ̀yẹ Grammy náà. AQ fi ipò rẹ̀ sílẹ̀ ní Chocolate City láti dá iléeṣẹ́ tiẹ̀ sílẹ̀ nílẹ̀ adúláwọ̀. Ìròyìn jákèjádò fún ti alẹ́ òní kò ní jù báyìí lọ. Ẹ tún pàdé wa lọ́la fún àkójọpọ̀ ìròyìn jákèjádò.
Ògúnlékè Samuel Olúbáyọ̀ iná ní oníròyìn yín. Títí ọ̀la tá ó tún máa pàdé, ire ayọ̀ kò ní wọ́n lọ́ọ̀dẹ kó wá wa. Àmín, ó dàárọ̀. Mídò mídò.